Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ẹ̀yin ènìyàn mi, ẹ máa ná owó náírà àtijọ́ lọ, Gómìnà El-Rufai ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kaduna, Gómìnà Nasir El-Rufai ti sọ fún àwọn ènìyàn ìpínlẹ̀ náà láti máa ná owó náírà àtijọ́ lọ. Èyí kò ṣẹ̀yìn Ààrẹ Muhammadu Buhari ní ọjọ́ 16 oṣù kejì ọdún 2023 tó bá gbogbo àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ pé owó ₦200 àtijọ́ nìkan ni àwọn ènìyàn lè ná. Àmọ́ Buhari kéde pé ẹnikẹ́ni tó bá ní ₦500 àti ₦1,000 sílé kò lè ná mọ́ nítorí ó ti lukudéètì. Ó pàṣẹ fún àwọn ènìyàn láti mú owó náà lọ sí CBN fún àyípadà sínú àpò òṣùwọ̀n wọn. Mo fi dá ẹ̀yin ènìyàn mi lójú pé kò sí ẹni tí yóò pàdánù owó rẹ̀ nínú òjé owó àtijọ́. Gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai lásìkò tó ń bá àwọn ará ìlú rẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn ìkéde ààrẹ pàṣẹ fún àwọn ènìyàn láti máa gba owó náírà àtijọ́ nípìnlẹ̀ náà. Ó ké sí àwọn ará ìlú ìpínlẹ̀ Kaduna láti gba àlàáfíà láàyè nítorí òfin wà láti fi yanjú ọ̀rọ̀ tó ń lọ náà nípa owó náírà àtijọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. El-Rufai ní mo fi dá ẹ̀yin ènìyàn mi lójú pé kò sí ẹni tí yóò pàdánù owó rẹ̀ nínú òjé owó àtijọ́. Ẹ má ṣe jẹ́ kí gbèǹdéke kankan dí yín lọ́nà láti ná owó náà, pàápàá àwọn tó wà ní ìgbèríko àti ìlú kéréje tí báǹkì kò sí níbẹ̀. Ẹ má dára yín láàmú láti máa wá ibi tí ẹ ó ti ná owó àtijọ́ náà, ẹ mú un dání kí ẹ sì tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ tó ga jù lọ. Ìjọba ń tiraka láti mú kí a gbé ẹjọ́ kúrò ní ilé-ẹjọ́ tó ga jù lọ àmọ́ a fárígá. Gómìnà ìpínlẹ̀ Kaduna náà ní kò sí gbèǹdéke kankan tó lè tẹ ojú òfin Nàìjíríà mọ́lẹ̀. Òfin tó de Báǹkì Àpapọ̀ Nàìjíríà ti ọdún 2007 pọn dandan fún CBN láti gba owó àtijọ́ lọ́wọ́ àwọn ènìyàn nígbàkúùgbà tí wọ́n bá gbé lọ sí báǹkì. CBN gbọ́dọ̀ gba náírà àtijọ́ lọ́wọ́ àwọn ènìyàn bí ó tilẹ̀ pé 100 ọdún kí wọ́n tó dá a padà fún CBN. El-Rufai ní ọ̀rọ̀ tí Ààrẹ Muhammadu Buhari sọ pé kí àwọn ènìyàn máa ná ₦200 ni àwọn gómìnà ti kọ̀ jálẹ̀ fún Buhari nítorí kò rọrùn fún àwọn ará ìlú. El-Rufai ní ìjọba kéde pé àwọn ti jó ₦500 àti ₦1,000 tí àwọn ará ìlú dá padà ló mú kí àwọn fi ₦200 padà síta. Àmọ́ gómìnà ìpínlẹ̀ Kaduna náà ní àwọn kọ̀ jálẹ̀ fún ìjọba àpapọ̀ nítorí ẹ̀rí wà wípé àwọn owó yìí ṣì wà ní ìkáwọ́ báǹkì àpapọ̀. A máa bá yín gba owó yín padà. Gómìnà El-Rufai tún ṣèlérí fún àwọn ará ìlú pé àwọn yóò rí i pé àwọn bá wọn gba àwọn owó náírà àtijọ́ náà papọ̀ tí wọ́n ó sì gba tuntun padà. Ó ní àwọn aṣojú-ṣòfin wọn tó fi mọ́ àwọn aṣojú ẹ̀ka sí ẹ̀ka ni àwọn yóò lò láti mú ayé rọrùn fún àwọn ènìyàn nípa owó náírà tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni gómìnà náà ní lẹ́rọ̀lẹ́rọ̀ ni yóò bá dé fún wọn nígbà tí wọ́n bá Dá owó wọn padà fún wọn. A ó rí i pé àṣẹ ilé-ẹjọ́ tó ga jù lọ ní Nàìjíríà borí. Bákan náà ni ìjọba nípínlẹ̀ Jigawa ti pàṣẹ pé àṣẹ ilé-ẹjọ́ gíga jù lọ lórílẹ̀-èdè Nàìjíríà ni yóò borí lórí ọ̀rọ̀ yìí. Èyí túmọ̀ sí pé àwọn ènìyàn gbọ́dọ̀ máa gba owó àtijọ́ náà pàápàá ní báǹkì. Kọmíṣánná fún àwọn iṣẹ́ àkànṣe Auwal Sankara ló kéde bẹ́ẹ̀. Wọ́n kìlọ̀ fún àwọn báǹkì, àwọn ẹgbẹ́jẹgbẹ́ pé ẹnikẹ́ni tí kò bá tẹ̀lé àṣẹ ìjọba ìpínlẹ̀ náà nípa gbígba owó àtijọ́ yóò fi ojú winá òfin.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.